Lọ fáfitì, à ń padà bọ̀.
Àdúpẹ́.
Ẹ polówó ọjà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ jẹ́ já kókó ìròyìn kalẹ̀ wìtì bí àpò ẹ̀wà, ká já kókó ìròyìn kalẹ̀ wìtì bí àpò èyèrè, kí oníkálukú kó wá fetí kó lóní kọ̀ǹgbẹ kọ̀ǹgbẹ lóòrọ̀ ní lọ́tùkù. Ìròyìn àkọ́kọ́, nígbà tí èmi gbé ojú mi sínú àwọn ìwé ìròyìn wọn ni níbo gan ìròyìn mi àkọ́kọ́ ti wà. Ìròyìn mi àkọ́kọ́ ló ń jáde wá nínú ìwé ìròyìn The Punch. Wọ́n ní látàrí pé a fẹ́ fún ọmọ oyè ní tíkẹ́ẹ̀tì, àfọmọ oyè ní tíkẹ́ẹ̀tì ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC, ààrẹ Muhammadu Buhari ṣe ìpàdé alágbára kan papọ̀ pẹ̀lú àwọn gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC lánàá ní ìlú Àbújá. Wọ́n ní èyí, èyí àti èyí ní nǹkan tí ààrẹ Muhammadu Buhari tó bá àwọn gómìnà ọ̀hún sọ. Wọ́n ní kí ni ìpàdé ọ̀hún wáyé tán, òun ni àwọn gómìnà gómìnà lápá àríwá léde Nàìjíríà, àwọn náà tún ṣe ìpàdé alágbára kan lẹ́yìn ti Buhari. Ìpàdé tí wọ́n forí sánpọ́n. Kí ló wá ṣẹlẹ̀ gan ní gbogbo ẹ̀? Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ń bẹ lọ́dọ̀ tiwa lóòrọ̀ òní, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí ni mo ti bẹ̀rẹ̀ ìròyìn tèmi o. Òun náà ló ń jẹ́ ká mọ̀ pé ààrẹ Muhammadu Buhari ó máa rìnrìn àjò àbẹ̀wò lọ sí orílẹ̀-èdè Spain. Kí ló fẹ́ lọ ṣe ń bẹ̀ gan? Ẹ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ yìí.
Bí o ṣe, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn Daily Independent tó jáde fún tòní mú. Sulaiman Adamu, eléyìí tí í ṣe mínísítà fọ́nà omi tòun ti àwọn ohun àlùmọ́ọ́nì inú omi ilẹ̀ Nàìjíríà, ó ti sí àjọ eléyìí tó ń rí sí àwọn ohun àlùmọ́ọ́nì omi nígbẹ́rẹ́ ìpàkọ́. Ó ní pé kí ni? Ẹ gbọ́ lóòrọ̀ òní.
Lórí ti ìyanṣẹ́lódì àjọ ASUU, ẹ dákun, ẹ bá wa dáwọn ọmọ wa padà sílé ẹ̀kọ́. Orji Kalu ó ti rọ ìjọba àpapọ̀ bẹ́ẹ̀. Ó wà inú ìwé ìròyìn The Punch.
Bí o ṣe, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn The Punch mú bákan náà. Wọ́n ní ilé ẹjọ́ gíga eléyìí tó fìkàlẹ̀ sí ìlú Àbújá, ó ti gba onídùúró Rochas Okorocha pẹ̀lú owó kan eléyìí tó tó mílíọ̀nù lọ́dọ̀ 500 náírà, abatẹ ₦500 million, látàrí ẹjọ́ kan eléyìí tí àjọ EFCC tí wọ́n wà ní Okorocha lọ́rùn wípé ó gba owó òlù ń pàkọ́ lọ sí ibi tí ẹnikẹ́ni ò. Ilé ẹjọ́ gbóǹdírú ẹ̀, òun l'Okorocha bá yan lọ́lọ́ rèé ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àjọ APC. Ẹgbọ́n ló rọ́ ni.
Bóyá lẹ mọ̀ wípé ó tó 40 àwọn ojú òpó ẹ̀rọ ìbánisọ̀rọ̀ eléyìí táwọn ọmọ Nàìjíríà ń bàjẹ́ lójúmọ́ lórílẹ̀‐èdè yìí. Àjọ kan ni wọ́n wí bẹ́ẹ̀. Ó wà lójú òpó ìròyìn Daily Post.
Látàrí bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ti ṣe ń fi àìhónú wọn hàn wípé ètò ìdìbò tá à ń ní ilẹ̀ Nàìjíríà ń ṣẹgbẹ́ kan jà mọ́, bẹ́ẹ̀ kì í ṣe ètò ìdìbò àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní INEC ń kà, èyí tó bá wù wọ́n ni wọ́n ń kọ. Yakubu, eléyìí tí ń ṣe ọ̀gá àgbà àjọ INEC ilẹ̀ Nàìjíríà, sọ̀rọ̀ lánàá. Ó ní ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ fọkànbalẹ̀. Ẹ̀yin tí ẹ fẹ́ dìbò nípínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Èkìtì láìpẹ́, ẹ fọkànbalẹ̀, kíkà lọ́kọ̀ọ̀kan èjèèjì láka ìdìbò yín nínú ètò ìdìbò tó ń bọ̀.
Lórí ti àìsàn kan eléyìí tí ń ṣe tọ́ ní ọ̀bọ̀n pín káàkiri tá a mọ̀ sí monkeypox, àjọ àwọn dókítà lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti ru àjọ tó ń dẹ́rọ àjàkálẹ̀ àrùn ìpè, ẹ dákun o, ẹ tètè bẹ̀rẹ̀ ìgbésẹ̀ láti dènà àrùn monkeypox lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wà inú ìwé ìròyìn The Nation láàárọ̀ yìí.
Nínú ìwé ìròyìn DJ tó jáde fún tòní bákan náà, wọ́n ní látàrí àìsàn tí èèyàn ń kọ́ lára ọ̀bọ eléyìí tí wọ́n ń pè ní monkeypox, ìjọba àpapọ̀ léde Nàìjíríà ti ṣetán o láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ ìṣọ̀kan àgbáyé tó ń rí sí ẹ̀ka ètò ìlera WHO, àjọ kan eléyìí tó ń rí sí ẹ̀ka ètò ìlera ilẹ̀ Nàìjíríà náà bákan náà, NCDC, lórí àti lè fòpin sí ìtànkálẹ̀ àìsàn yìí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ẹgbẹ́ ọ̀dọ́ àwọn tí Ohanaeze wọ́n ti rọ Buhari pé dákun o, tó o bá fẹ́ kí ètò òṣèlú wa kó dáa lọ́dún 2023, ẹ mà wọ́n tó jówó olùkó ìwọ àti báwà, ẹ dákun, ẹ bá wa mọ́ àwọn olóṣèlú tí wọ́n ti jí owó kó, ẹ ṣá wọn mọ́ gbẹga kó tó dọdún 2023. Ó wà lójú òpó ìròyìn Daily Post.
Nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní bákan náà, àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yá tòun ti àwọn èèyàn kan nínú ẹgbẹ́ òṣèlú APC ló ti ń fi àìdùnnú wọn hàn. Wọ́n ní ọ̀nà tí Àdàmú ń gbà fi ń ṣèṣàkóso adarí ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ Nàìjíríà, ó máa ń sapá kan jà mọ́. Fún ìdí èyí, kò ní tí àwọn lọ́rùn o. Àwọn wo ló ń sọ̀rọ̀? Ọ̀nà wo làdàmú ń gbà fi ṣèjọba ẹgbẹ́ òṣèlú APC nílẹ̀ Nàìjíríà? Ẹ gbọ́ lóòrọ̀ òní.
Inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀, ìròyìn eléyìí náà wà mẹ́rin níbi ìfẹ̀hónú ọ̀kan nílùú Òṣogbo, wọ́n máa yìnbọn fún akẹ́kọ̀ọ́ kan àti akọ̀ròyìn kan. Àwọn wo gan ló ṣiṣẹ́ yìí? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí.
Ó yá, láì fọ̀tàpè, nínú ìwé ìròyìn Vanguard tó jáde fún tòní, wọ́n ní lónìí òde yìí gan ni yóò bẹ̀rẹ̀ òfin eléyìí tí ìjọba ìpínlẹ̀ Èkó tó fẹ́ fi múlẹ̀ ní àwọn ìjọba ìbílẹ̀ mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Èkó pé àwọn ò gbọ́dọ̀ kẹ́fín ọlọ́kadà kankan tó ń ṣiṣẹ́ láwọn ìjọba ìbílẹ̀ mẹ́fà. Òní tí í ṣe ọjọ́ kìíní nínú oṣù kẹfà ni yóò bẹ̀rẹ̀. Èyíkéyìí ọlọ́kadà táwọn bá kẹ́fín tó kó máa múra lẹ̀ fojú winá òfin ni o.
Ó dà, ẹjẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ń ṣe onígbọ̀wọ́, tí wọ́n ń polówó ọjà lórí ètò yìí. Ẹjẹ́ ajíṣẹ́ wọn. Tá a bá jíṣẹ́ wọn tán, à ń padà bọ̀ wá kẹ̀kúnrẹ́rẹ́ tí fún tẹ̀dọ̀ ròyìn. Ẹ kú ìkàlẹ̀.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ó tún ti dé bó ṣe ń dé, Musiliu Mr Bẹ́bẹ́.
Alágbẹ̀dẹ ń. Ẹ̀yin tèmi, ó ti yé yín náà. Ayẹyẹ àjọ̀dún ọdún kẹfà tí wọ́n dá iléeṣẹ́ IAS sílẹ̀, òun ni gbogbo wa ń ṣe àjọyọ̀ ẹ̀ báyìí o. Ẹ wá gbọ́, ilẹ̀ wọn tí wọ́n pè ní Country Garden, ₦300,000 ni wọ́n ń tà tẹ́lẹ̀, ṣùgbọ́n láti sàmì sí àjọ̀dún ọdún kẹfà tí wọ́n ṣe, ₦150,000 òun ni wọ́n sọ pé kí gbogbo wa wá rà. Country Garden tá à ń sọ kì í ṣẹlẹ̀ omi o, ilẹ̀ tó tẹ́jú, ìrìn ìṣẹ́jú 2 péré ní sí títì ọlọ́dà. Ilẹ̀ yìí dáa gan-an fẹ́yìn tó jẹ́ pé ẹ ti ṣetán láti kọ́lé yín, tẹ́ ẹ fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lójú ẹsẹ̀. Ó dẹ̀ da fẹ́yìn tó jẹ́ pé ẹ kàn fẹ́ rà á pamọ́ kó padà dowó. Kódà ìrìn ìṣẹ́jú 7 péré ni sí Alámọ̀lá Barracks ní Randa lábẹ́òkúta. Country Garden tí wọ́n ń tà ní ₦300,000 tẹ́lẹ̀, ₦150,000 ni wọ́n ní kẹ́ ẹ wá rà. Ọjọ́ 6 oṣù kẹfà ní àǹfààní yìí ló máa wá sópin. Ẹ pè 08092944848.
Quality paint create aesthetic and everlasting beauty on everything that they are applied on. That's why painters and contractors choose Ace Paint. Kí wàlẹ́ ó yọ sùn bẹ́ẹ̀ kó dùn wò lójú, kó dọ́gbìnrin ní gbogbo kunlékunlé, àgbálẹ́kọ́ àtàwọn tó nílé gan. Ṣé ń yan Ace Paint láàyò? Ojúlówó ọ̀dà tó jáde tán korogodo lára lé. Kì í tí kì í ṣá. Bọ́dún ṣe ń gorí ọdún, ẹni yóò máa wà pa sí i lára lé tẹ́ fi kùn. Ẹ fi kun lé ko kó wà pa káwọn èèyàn máa jí wò. We have satin, emulsion, tex coat, flex coat, gloss, floor paint, including special order from Ace World Finish, Ace Paint and Accessory, distributors needed nationwide. Olú-ilé-iṣẹ́ wa wà ní Hosands Plaza, Kilometre 5, Ayetoro Road, beside Crescent University, Abeokuta. Branch office at Abeokuta Ibadan Express Road, beside First Bank, Apata, Ibadan. Telephone 0806 480 3897 or 081 123 54575. Ace Paint, ojúlówó ọ̀dà tí ń gbé wà lé jáde.
Oya put am, start am, Atco battery. Super, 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 Atco die hard batteries. E no dey die, e no dey fail, no. Atco battery. E no dey weak, e no dey disappoint. Die hard battery. Oga,
Shey your motor still dey do patching patching put am start? Na because of that funny battery wey dey inside. Oya comot am. Buy Atco Die Hard battery. Your mind go dey cool. Na imported, e dey last long, e dey rugged, e no dey cost money o.
For 75 amps na 28,000 naira. For 100 amps na 38,000 naira. For 200 amps na 140,000 naira. Na first 50 people go enjoy this awoof.
For cars, buses, trailers, and heavy-duty vehicles, we have long-lasting batteries for your 3.5 kVA, 5.5 kVA, plus 300 watts solar panel inverters. Atco Die Hard batteries, produced by Atco Industries USA Nigeria Limited.
Atco Die Hard battery dey available for our office wey tanda for 15 Onikolobo Street, Abeokuta, Ogun State, 0703 928 5741 or 0703 116 4983.
Na 15th of June this offer go end o.
Atco Die Hard batteries, batteries you can trust.
Makọ́lé mara lẹ̀.
Gbogbo ọ̀nà ire ní níléeṣẹ́ Àgbájọ Homes and Property Nigeria Limited. Àwọn ilẹ̀ wọn kọjá bẹ́ẹ̀, kẹ̀tíkẹ̀tí ló ń tà, torí pé ó pọ̀ ju owó rẹ̀ lọ. Ilẹ̀ ìbára orílẹ̀ kọ́pàpẹ́ àgọ́òdo, 200,000 ní tẹ́lẹ̀, báyìí lórí promo wọn, 100,000 lẹ́sàn. Tẹ̀sí mọ̀ yìí pé iléeṣẹ́ Àgbájọ kò ní jẹ́ ta ilẹ̀ inú igbó láéláé. Ilẹ̀ ń bẹ ní Ìdíòrì, Onígangan, Òṣèlẹ̀, Kọ́pàpẹ́, Ṣòdẹ̀kẹ̀tìtò. Bẹ́ẹ̀ sì nílé oko wọn, Igbóọ̀rà, Ìbára orílẹ̀, Ọ̀pẹ́jì, 30,000 ní plọ̀tì kan. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ẹ gba ìdajì sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, odidi lẹ́ẹ̀gbà sí i. Táwọn tí ó bá yín gbìnrín oko yín sì wà nílẹ̀, àwọn kan náà ni wọ́n bá yín tà á. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 07044648338, 07044648338. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀, àtẹ̀mí àti àwọn ìsìnkọ́kọ́rọ́ kù. Ọjọ́ 10 oṣù kẹfà parí.
Makọ́lé mara lẹ̀.
Ìmọ̀ ẹ̀rọ ń tẹ̀síwájú láti mú kí wọn náà lè máa gbélé pawó ni. Èyí ni àǹfààní tí iléeṣẹ́ Proxy Global System gbé wá fún ọ. Pàápàá jùlọ àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ parí ẹ̀kọ́ girama. Pre ICT training rẹ̀ o. Tètè máa bọ̀. Kó jàǹfààní nínú àwọn course bíi desktop publishing, computer engineering, kó o kọ́ bó ṣe ń tún kọ̀ǹpútà ṣe, web design and development, AutoCAD 2D and 3D, Python for web and software development, networking, graphics design. Ẹ sì kúkú mọ̀ pé iléeṣẹ́ Proxy Global Systems ń ta kọ̀ǹpútà, kọ̀ǹpútà accessory àti fóònù lóríṣiríṣi tó jójúlówó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Iléeṣẹ́ Proxy Global System mọ̀ọ́mọ̀ gbé.
Gbé àǹfààní yìí wá ní o. Ẹ̀yin corper, ẹ̀yin student, àtẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ fẹ́ wọlé ẹ̀kọ́ gíga, ẹ tètè máa bọ̀ ní Proxy Global System. Kẹ́ ẹ wá kọ́ṣẹ́mọṣẹ́ ní head office wọn tó wà ní 97 Ìjẹ̀jà Road, lẹ́gbẹ̀ẹ́ Mao Petrol Station, Ìjẹ̀jà, Abẹ́òkúta. Bákan náà ní study center wọn wà ní Panṣẹ́kẹ́ ní 19 Prestige Plaza, lẹ́gbẹ̀ẹ́ Ìdẹ́ra Pharmacy, Oníkókò. Ẹ máa pe Proxy Global System sórí 08039209990. Ẹ sì tún lè pè wọ́n fún solar inverter, bẹ́ẹ̀ fẹ́ install CCTV àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Proxy Global System, àgbà ọ̀jẹ̀ onímọ̀ ẹ̀rọ tó ń sọ ní di akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ ìjìnlẹ̀.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ ṣeun ẹ̀yin èèyàn wa, ẹ káàbọ̀ padà, ẹ kú àdúró tì wá o. Àmọ̀rírì yín torí pé ẹ̀yin gan ẹ mọ̀rírì wa lápọ̀lápọ̀jù. Ẹ ṣé o. Ó yẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí ní fún yín ní ti fún tẹ̀dọ̀ ròyìn bó ti wá lẹ́kùnrẹ́rẹ́ làárọ̀ yìí.
Ẹ má gbàgbé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété yìí, àǹfààní wà fún yín láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook kẹ́ ẹ máa wò wá rekete ṣá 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 kódìrẹ́ rẹ̀ mú lójú òpó Facebook.
Wà.
Ìwúrọ̀ èwo ni wá?
Nígbà tó ní ṣá ṣá ṣá.
Èmi ò ṣe, èmi ò ṣe ṣá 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 wá.
wá Wá.
Irọ́, mi ò ṣe tàwọn yín o.
Àwa CDC àti CD,
Irọ́, CDA lẹ́yìn o. Èmi ń ṣe ṣàṣàṣà kó di rẹ̀rẹ̀ mú.
Ok, mo rò pé ṣá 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 wá.
Ṣá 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 ṣá.
Ó dà, mo gbọ́.
Tẹ́ ẹ bá ti tọ̀ ọ́ tó di ṣàṣàṣà rẹ̀rẹ̀ mú.
wá wá Wá.
Ẹ má dá yìí lóhùn.
Ó dà.
Lójú òpó Facebook rékété òun lẹ́ẹ̀ máa wo Mr Quality. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality tó ń járòyìn kalẹ̀ wìtì bí àpò ẹ̀wà rékété, òun lẹ́ẹ̀ máa wo Àyìnlá Ìgbà tóun náà ń járòyìn kalẹ̀ wìtì bí àpò èyèrè. Ó yá, ìròyìn àkọ́kọ́ rè eléyìí tí èmi ò kọ́kọ́ dàdọ̀ balẹ̀ lápàdọ̀ tèmi bí tí sì máa hó pàtì ẹ̀. Wọ́n ní látàrí wípé a fẹ́ yan ọmọ oyè eléyìí tí ó gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC dání gẹ́gẹ́ bí ààrẹ nínú ètò ìdìbò gbogbo ọdún tó ń bọ̀, àyàn ọmọ oyè. Wọ́n ní ààrẹ Muhammadu Buhari ó ṣe ìpàdé alágbára kan papọ̀ pẹ̀lú àwọn gómìnà gómìnà nínú ẹgbẹ́ òṣèlú APC lánàá ní ìlú Àbújá tí ṣolú lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n níbi ìpàdé pàtàkì ọ̀hún níbi tí àwọn gómìnà gómìnà eléyìí tí wọ́n dìbò yàn nínú ẹgbẹ́ òṣèlú APC ní tìbútòrò orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n ti péjú pésẹ̀ sí ìlú Àbújá lánàá òde yìí. Níbẹ̀ ni ààrẹ Muhammadu Buhari ló ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àkọ́kọ́ náà, mo kí gbogbo ẹ̀yin gómìnà gómìnà yìí káàbọ̀ sí ilé ìjọba eléyìí tó ń bẹ ní ìlú Àbújá. Ẹlẹ́kejì, mo fẹ́ mú yín lọ sóko rántí pé ṣèbí ní ọdún 2015 nígbà tí ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà tó gba ìṣàkóso lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú PDP, ipa takuntakun eléyìí tó wà ní ìkápá àwọn làwọn tí ń sà láti lè mú àyípadà rere dé bá ẹ̀ka ètò òṣèlú tòun tẹ́ka ètò ìṣèjọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Fún ìdí èyí ńkọ́, òun gbóṣùbà káre fún yín fún ìfọmọnìyàn ṣe eléyìí tí ẹ ti ń bá bọ̀ láti ọdún 2015 nígbà tí wọ́n ti dìbò yan òun gẹ́gẹ́ bí ààrẹ àti ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹlẹ́kẹta ń bí ọ̀rọ̀ tí Buhari sọ òun ni pé òun tó yìn yín lọ́gọ ẹnu, òun lò yín lọ́gọ ẹnu, bẹ́ẹ̀ lòun yìn yín láwo látàrí ìfikùnlukùn tòun ti àyẹ̀wò fínífíní eléyìí tó ń lọ lọ́wọ́ fún àwọn tó fẹ́ díje dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà lákọ́tà wáyé. Ọ̀rọ̀ kẹrin tó jẹ́ kókó ọ̀rọ̀ eléyìí tí òun fi wá pè sí ìpàdé alágbára yìí ni pé ẹ jọ̀wọ́ jàre, mo fẹ́ bẹ̀ yín ni. Ṣé ẹ rí gbogbo àwọn ọmọ oyè pátápátá eléyìí tí wọ́n fọ̀rọ̀ pọ́nfọ̀pọ̀ lọ́wọ́lọ́wọ́ lákọ́tà wáyé, tó bá ti tẹnubodò, ẹ fún mi láàyè gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà àti gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì nínú ẹgbẹ́ òṣèlú APC láti mú ẹnìkan eléyìí tó jẹ́ ààyò mi nínú gbogbo wọn kí n fà á kalẹ̀, kí gbogbo yín ó sì tì í lẹ́yìn gẹ́gẹ́ bí ẹni tí ó gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC dání nínú ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ọ̀rọ̀ yìí gan ló jẹ́ kókó ìpàdé eléyìí tí ààrẹ Muhammadu Buhari eléyìí tó fi pe gbogbo àwọn gómìnà gómìnà lánàá òde yìí pé kí wọ́n fóun láàyè kóun ó mú ẹnìkan eléyìí tó wu òun lọ́kàn láti fa ipò ààrẹ lé lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí òun bá kúrò ń pò tán. Wọ́n ní ìpàdé ọ̀hún tẹnubodò. Ní kété eléyìí tí Buhari parí ìpàdé ọ̀hún, òun ló tẹkọ̀ òfurufú létí lọ sí orílẹ̀-èdè Spain o. Wọ́n ní kéde ìpàdé ọ̀hún wáyé tán, òun ni àwọn gómìnà gómìnà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà làwọn náà tún kóra wọn jọ ní ìdákọ́ńkọ́ níbi tí wọ́n ti ń ṣe lálàyé pé nígbà tí Buhari ti sọ tiẹ̀ wípé ẹni tó wù òun lọ́kàn òun lòun fẹ́ fa ipò lé lọ́wọ́, tó sì ti ń sọ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC àti àwọn gómìnà gómìnà lánàá tó fún alága ẹgbẹ́ òṣèlú APC Mohammed Adamu wípé ẹni tó bá wù òun lọ́kàn ni kí wọ́n fóun láàyè kóun mú nínú gbogbo àwọn olùdíje tó fẹ́ díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Àwa tí àwa náà jẹ́ gómìnà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ káwa náà fẹnu kò lé ẹnìkan lórí tó wá láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà ká fún tíkẹ́ẹ̀tì. Wọ́n ní ṣùgbọ́n ìpàdé eléyìí tí àwọn gómìnà gómìnà láti apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe ìyún forí sẹ́pọ̀n ni, torí pé ẹnu wọn kò Nígbà tí àwọn kan sọ pé Ahmad Lawan, ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lọ́wọ́lọ́wọ́ báyìí, tóun náà fẹ́ díje dupò ààrẹ, òun ni kò fún tíkẹ́ẹ̀tì. Wọ́n níbẹ̀ làwọn gómìnà láti apá àríwá náà tún sọ pé ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, ó ti ń tako ìlànà tí àwọn fẹnu kò lé lórí wípé ẹni tó bá fẹ́ gba tíkẹ́ẹ̀tì ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò gbogbo ọdún tó ń bọ̀, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ wá láti apá gúúsù. Wọ́n ní àríyànjiyàn yìí ló bẹ̀rẹ̀ sí ní tayọ lánàá òde yìí níbi ìpàdé àwọn gómìnà láti apá àríwá léde Nàìjíríà. Ìròyìn yẹn pọ̀. Wọ́n ní kí ni Buhari sọ̀rọ̀ ọ̀hún sí Sẹ́nitọ̀ Ìbíkúnlé Amósùn, eléyìí tí í ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Ògùn, tó jẹ́ pé òun náà ń díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà nínú ètò ìdìbò gbogbo ọdún tó ń bọ̀? Wọ́n ní kí lọ̀rọ̀ yìí jáde sí? Òun ni fọ́nrán alákàálẹ̀ kan ló ń lọ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà níbi tí wọ́n ti rí àwọn àáfàá àgbà tí wọ́n kóra wọn jọ sínú yàrá kan, tí wọ́n sì mú pósítà eléyìí tó jẹ́ ti Ìbíkúnlé Amósùn tó ti ń kéde pé ó fẹ́ díje dupò ààrẹ. Wọ́n ní wọ́n kó gbogbo pósítà, wọ́n kó sórí tẹ́bù, wọ́n gbé àlùkùrìhánì, wọ́n gbé eléyìí lórí. Níbẹ̀ ni wọ́n ti ń ṣàdúrà ní kíkankíkan tí wọ́n ń fa àwọn àyà tó kàn hárù wípé nígbà tí ààrẹ Muhammadu Buhari ó bá mú ẹnìkan nínú gbogbo àwọn olùdíje, Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn, òun ni kí Buhari ó mú, òun ni kí Buhari ó mú. Wọ́n ní àwọn àyà yìí kà sí àrà púpọ̀ púpọ̀ jù, tó jẹ́ pé èmi ò ní lè sọ̀túnmọ̀ àwọn àyà yẹn torí pé tó àwọn àyà tó fọná ojú tí ò yé mi tó ni. Wọ́n gbàdúrà gan-an. Níbo lọ̀rọ̀ yóò wá yọrí sí? Ẹ wọ́ sà.
Bóyá o kéwú débẹ̀, á ló ka o kàlùkùránì débẹ̀, kò bá yé ọ. Ẹ jẹ́ kébì ó tẹ̀síwájú ní ìwé ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí. Ibẹ̀ láti dé ilé ètò ni ààrẹ Muhammadu Buhari ti kọ́ tẹkọ̀ létí, ó ti lọ sórílẹ̀‐èdè Spain gẹ́gẹ́ bá a ti ń ròyìn. Ó kàgbọ́ pé bí ìpalẹ̀mọ́ bó ti ń lọ lákọlákọ fún ìpàgọ́ àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n ní wọ́n máa ṣe lọ́jọ́ 6 oṣù kẹfà ọdún tá a wà nù rẹ̀ yìí, ààrẹ Muhammadu Buhari òun ló ti gbéra pa, ó di ìlú Madrid tí í ṣe olúlu orílẹ̀‐èdè Spain fún àbẹ̀wò kan eléyìí tó ṣe pàtàkì. Àgbọ̀ pé ìpàdé tí ààrẹ Muhammadu Buhari tó ṣe pẹ̀lú àwọn gómìnà lánàá, ní kété bí wọ́n ti ń parí ìpàdé náà, òun náà ni Buhari ló tẹkọ̀ létí orílẹ̀-èdè Spain. Ọ̀pọ̀lọpọ̀ àwọn gómìnà táwọn akọ̀ròyìn wọn bá sọ̀rọ̀ pé dákun, kí ni tẹ́ gbé yàrá sọ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari? Wọ́n ní ṣe ni gbogbo wọn ò dáhùn, ìṣe ni wọ́n ṣe ni wọ́n lágàdá àgọ́dọ̀, ó di fẹ́fẹ̀fẹ́m fẹ́mú o. Ààrẹ Muhammadu Buhari la gbọ́ pé lílọ tó lọ sórílẹ̀-èdè Spain, ipe ìwé ìpè kan eléyìí tí ẹni tó jẹ́ ààrẹ wọn lórílẹ̀-èdè ọ̀hún, ìyẹn Pedro Sanchez, eléyìí tó pè é, òun náà ló lọ jẹ gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ẹnìkan tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ ìròyìn àti ìpolongo, ọ̀gbẹ́ni Fẹ́mi Adésínà, tó fi síta. Ibẹ̀ gan ló ti ṣe lálàyé wípé ààrẹ Muhammadu Buhari ó máa ṣe ìpàdé pọ̀ pẹ̀lú olórí ìjọba pátá ní gbogbo erékùṣù àti ilẹ̀ tó ń jẹ́ Spain, ìyẹn ọlọ́lá jùlọ ọba Felipe kẹfà, eléyìí tó jẹ́ pé ìpàdé ọ̀tọ̀ míì ni Buhari máa tún ṣe pẹ̀lú rẹ̀. A gbọ́ pé níbi tí wọ́n bá ti ṣe ìpàdé náà ni ààrẹ Muhammadu Buhari ló máa ti bá wọn sọ̀rọ̀ pọ̀ lórí ọ̀rọ̀ tó kan àwọn orílẹ̀-èdè méjèèjì àti ọ̀rọ̀ àsọyépọ̀ eléyìí tó ní ṣe pẹ̀lú gbogbo ibi táwọn orílẹ̀-èdè méjì tí wọ́n ti ń bára wọn ṣe papọ̀. Àgbọ́ pé ọ̀rọ̀ wọn ó máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tó jọ mọ́ ọ̀rọ̀ àṣà, ọ̀rọ̀ tó jọ mọ́ ọ̀rọ̀ òfin, ọ̀rọ̀ ìfọwọ́sowọ́pọ̀ láti gbógun ti ìwà ọ̀daràn àti tètò ààbò, ìyẹn láwọn orílẹ̀-èdè méjèèjì, tó fi mú ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè méjèèjì níbi tó gbé ti kàn wọ́n, wọ́n máa gbé sọ o. Àti gbọ́ pé ìpàdé náà òun náà ni wọ́n tún máa gbé sọ lórí ọ̀rọ̀ tó débi ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ okòwò, ìdókòwò, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìgbòkègbodò ọkọ̀, ọ̀rọ̀ ìlera àti ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè eré ìdárayá. Ààrẹ Muhammadu Buhari ni wọ́n wá sọ pé ó máa padà sórílẹ̀-èdè wa Nàìjíríà tó bá di ọjọ́ Ẹtì, ọjọ́ 3 inú oṣù kẹfà ọdún tá a wà nù rẹ̀ yìí. Ó wà lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Ó yá, ẹ jẹ́ kí n gbá ìwé ìròyìn The Punch tó jáde fún tòní mú kí n tún múròyìn fún yín wá ń bẹ̀. Wọ́n ní látàrí ẹjọ́ kan eléyìí tí àjọ ìjọba àpapọ̀ léde Nàìjíríà tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lẹ́ka owó náà tó ń ti ẹ̀ka ètò ọrọ̀ ajé tá a mọ̀ sí EFCC tí wọ́n ń bá Rochas Okorocha, sẹ́nitọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti ìpínlẹ̀ Imo ní Okorocha, ẹni tó tún ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Imo ọ̀hún, òun ní Okorocha ń jẹ́. Wọ́n ní ẹjọ́ eléyìí tí wọ́n bá Okorocha fà ní pé ó gbá owó kan eléyìí tó tó bílíọ̀nù lọ́nà 2 náírà ó lé 9 àbàtẹ̀, ₦2.9 billion. Okorocha gbàǹgbà kọ́ lọ sí ibi tí ẹnikẹ́ni ò mọ̀ nígbà tó fi jẹ́ gómìnà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ẹjọ́ yìí òun ní EFCC ni wọ́n ń bá Okorocha fà kó tó di pé wọ́n wọ́ tuurutu lọ sí iwájú ilé ẹjọ́. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tí wọ́n gba onídùúró Okorocha ńgbà náà, Okorocha kọ̀, kò yọjú ilé ẹjọ́ mọ́ kó tó.
Di pé ọ̀rọ̀ ń wá bẹ́ ìyọ́ ní nǹkan ọ̀sẹ̀ tó kọjá yìí tí ẹ̀jọ́ EFCC fi sọra wọn di báràká, tí wọ́n sì yabo ilé Okorocha tó ń bẹ ní ìlú Àbújá lápá ìyáká, wọ́n gbé ó di ilé àjọ EFCC eléyìí tó ń bẹ ní ìlú Àbújá o. Wọ́n ní ṣùgbọ́n lánàá wọ́n fojú Okorocha, wọ́n fi ba ilé ẹjọ́ látàrí ẹ̀sùn kíkówó ìlú mi bíi kàlùkàlù eléyìí tí wọ́n fi kan Rochas Okorocha. Wọ́n ní lẹ́yìn ọ̀rẹ́yìn, nígbà tí adájọ́ Iye Hakua tó gbé ètò ọ̀hún tán, tó gbọ́sàkọ̀sùn, tó gbọ́sàkọ̀sì, òun ló ní ó dá o. Nígbà tí agbẹjọ́rò Okorocha ti sọ pé oníbàárà òun ò jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn án, àjẹ́ pé òun ti ṣetán láti gba onídùúró ẹ̀ pẹ̀lú owó kan eléyìí tó tó mílíọ̀nù lọ́nà 500 náírà, abatẹ ₦500 million. Wọ́n ní yàtọ̀ fún eléyìí ńkọ́, onídùúró kan náà tún gbọ́dọ̀ wà tó jẹ́ pé òun náà tún sanrú owó yìí. Wọ́n ní tí àwọn méjèèjì tí wọ́n bá ti sanrú owó yìí, àwọn òfin tó tẹ̀lé ìgbà onídùúró Okorocha àkọ́kọ́ ni pé ṣe rí ẹni tó bá dúró gẹ́gẹ́ bí onídùúró fún Rochas Okorocha, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ ní ilé ní ìlú Àbújá lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni ẹ̀kejì ń bẹ̀ ni pé Okorocha fúnra ìwé ìrìnnà rẹ̀ lọ sí ilẹ̀ òkèèrè kò gbọ́dọ̀ sí lọ́wọ́ ẹ̀. Àjọ EFCC gbọ́dọ̀ gbà á kí wọ́n fi sí iwájú ilé ẹjọ́. Ó dèjì. Ẹ̀kẹta ń bẹ̀ ni pé Okorocha ò ní láàyè láti tẹkọ̀ òfurufú létí kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà títí ìgbà tí ẹjọ́ yìí tí ó fi tẹnubodò ní ilé ẹjọ́ gíga o. Wọ́n nígbà tí wọ́n gba onídùúró ẹ̀ tán ní adájọ́ ilé ẹjọ́ ọ̀hún ló wá pa á láṣẹ, èyí onídàájọ́ Ìyẹn Hẹ́kù ló wá ní òun sún ẹjọ́ yìí sí ọjọ́ 7, ọjọ́ 8, ọjọ́ 9, ọjọ́ 10 àti ọjọ́ 11 oṣù 11 ọdún tá a wà ní ẹ̀yẹ, November 7, 8, 9, 10 and 11 tí ẹjọ́ ọ̀hún ó fi máa tẹ̀ ẹ́ sọ́wọ́ iwájú. Ìwé ìròyìn Punch ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ẹ̀já dọ́dọ̀ níyì lókè lọ́hùn ká polówó ọjà. Tá a bá gbọ́ polówó ọjà tán, à ń padà bọ̀.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ọlálékè Ìyàndá, mo tún ti dóde òpè tí o mọ́dù kọ́ lọ sá pamọ́ o. Èmi náà ń fi àsìkò yìí bá iléeṣẹ́ IAS dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yayọ̀ ayẹyẹ ọdún kẹfà tí wọ́n dá iléeṣẹ́ IAS sílẹ̀. Àǹfààní aláìlẹ́gbẹ́ kan ló bá ayẹyẹ ọdún kẹfà yìí rìn tí mo sì fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ mi kí ẹ jẹ nínú àǹfààní náà. Ṣẹ́ẹ̀rí lásìkò ayẹyẹ àjọ̀dún ọdún kẹfà tí wọ́n dá iléeṣẹ́ yìí sílẹ̀, ilẹ̀ wọn tí wọ́n ń pè ní Country Garden lẹ́ máa rà ní ẹ̀dínwó ₦150,000 dípò 300,000 tí wọ́n ń tà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Country Garden yìí jẹ́ ilẹ̀ tó tẹ́jú, kì í ṣe ilẹ̀ olómi. Ìrìn ìṣẹ́jú 2 péré ni sí títì ọlọ́dà. Ilẹ̀ yìí dára fún ẹni tó fẹ́ kọ́lé kíákíá. Tó bá sì jẹ́ pé ẹ̀yin fẹ́ ra ilẹ̀ ìpamọ́ ṣe òwò ni, ogún iyebíye lẹ gbámú yẹn o. Kódà ìrìn ìṣẹ́jú 7 ni sí Alámàlà Barracks, Randa, Lábẹ́òkúta. Owó ìlàjì plot lẹ máa fi ra odidi kan. Country Garden yìí tí wọ́n ń tà ní 300,000 tẹ́lẹ̀ lẹ máa rà ní ₦150,000 lásìkò yìí. June 6 làǹfààní yìí máa wá sópin o. Pé 08092944848.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and other placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kwá dé. Wọ́n ní ẹ ò gbọ́dọ̀ kárí ẹ̀ lórí ìgbọ̀ ọ̀tún, pàápàá àǹfààní tó gbọ́mọ pà dáadáa. Ilẹ̀ oko mọ́lọ́gẹ̀dẹ̀ orílẹ̀ ìlúgùn ọlọ́run dá 25,000 ní plọ̀tì báyìí. Ẹ ra plọ̀tì mẹ́ta kẹ́ ẹ gba ìdajì sí i. Wọ́n sì jẹ́ éèkà lẹ́ra, ẹ gba plọ̀tì kan sí i. Ilẹ̀ àgbẹ̀ kọ́bápẹ́ alábàtà ọ̀pẹ́jì, 30,000 per plot. Bẹ́ẹ̀ bá ra plọ̀tì mẹ́ta, ìdajì lẹ́gbà sí i. Ó sì jẹ́ éèkà lẹ́ra, ẹ ó gbòdìdì kan sí i. Àwọn onírà ti wà ńlẹ̀ láti ra èrè oko yín. 39 NTA Road, Ọgbẹ̀, Abẹ́òkúta, 08033706236, 08033706236. ABR ọ̀rẹ́ àgbẹ̀ àbísúyọ lóko bọ̀kọ̀ ìgbọ̀tún fáwọn àgbẹ̀. Ọjọ́ 10 oṣù kẹfà làǹfààní yìí ó pin.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fìkàlẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tìfún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ látẹnu Ayọ̀mídìí Adétúnjì, Mr Quality, tòun tí àyìn láìgbà. Bẹ́ẹ̀ ṣe wá ń wò wá kétékété, àǹfààní wà fún yín láti darapọ̀ mọ́ wa lójú òpó Facebook Splash FM 1067. Òun lẹ́yìn ó tẹ̀ Splash FM 1067. Tẹ́ ẹ bá ti tẹ̀yìn, ẹ tẹ gbogbo ẹ̀ papọ̀, ẹ má fọ̀nà fọ́lẹ̀ rekete. Bẹ́ẹ̀ bá ṣe ń wo àwọn akọ̀ròyìn lápá abẹ yẹn rekete, ẹ máa láǹfààní láti sí à fídíò yẹn. Ẹ tún wá má gbàgbé láti fi èròǹgbà yín sọwọ́ síbi abẹ́ comment, káwa láǹfààní láti kà á tá a kò bá ti tó dodo mí dánni.
Yes, kẹ́.
Ìròyìn wo lọ́pọ́n sún kàn?
Ojú òpó ìròyìn Platform Times tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ ni mo ti ń ròyìn létí sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti fi òfin de kíkó àwọn ẹranko àti títa ẹran ọ̀gbẹ́ wọ orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí ti àrùn eléyìí tó ń jẹ́ àléfọ́ kan tí wọ́n sọ pé ó ní í ṣe pẹ̀lú àwọn ọ̀bọ. Gẹ́gẹ́ bá a ti ní ìròyìn ẹ̀ka àgbọ̀ ìpè ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti fi òfin de o wípé láti àkókò yìí lọ, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ kó àwọn ẹranko kankan wọ orílẹ̀-èdè wa Nàìjíríà. Wọ́n tún wá kìlọ̀ fún àwọn ọlọ́dẹ àti àwọn tó ń tẹ ẹran ọ̀gbẹ́ ìpè ẹ dákun, ẹ dáwọ́ dúró nu sẹ́tẹ̀ ìṣẹ̀lẹ̀ lákòókò yìí, torí pé àléfọ́ eléyìí tí wọ́n sọ pé wọ́n ń kó látara ọ̀bọ monkeypox, òun náà ló ti wá gbajúgbajà káàkiri gbogbo àgbáyé báyìí, ló tún jẹ́ àrùn kan eléyìí tí gbogbo àgbáyé tún ń bà pò lákòókò tá a wà yìí. Ìjọba àpapọ̀ ilẹ̀ wa Nàìjíríà, wọ́n tún kìlọ̀ fún àwọn kan eléyìí tó jẹ́ pé okòwò tiwọn ní kí wọ́n máa kó àwọn ẹran síbì kan tó jẹ́ pé àwọn èèyàn ló máa bẹ̀ wọ́n wò bíi zoo àti àwọn páàkì kan. Wọ́n ní ẹ dákun o, gbogbo bíi ìgbafẹ́ eléyìí tẹ́ ti ní àwọn ẹran kọ̀ọ̀kan lákòókò yìí, ẹ dákun, ẹ má jẹ́ kí wọ́n súnmọ́ àwọn ènìyàn eléyìí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ alákòóso fún ètò ọ̀gbìn lórílẹ̀‐èdè yìí àti ìdàgbàsókè ìgbèríko, Muhammadu Abubakar, inú àtẹ̀jáde ìròyìn kan, ó tún wá pàṣẹ fún àwọn tí wọ́n jẹ́ onímọ̀ nípa ìṣètọ́jú ẹranko wípé ẹ dákun, ẹ jẹ́ kí ojú yín kó wà lórí náà láti lè rí pé gbogbo àwọn tó bá ní ṣe pẹ̀lú àwọn ẹranko wa àti àwọn ènìyàn, gbogbo ẹ̀ la ṣe àmójútó, torí pé àléfọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú àwọn ọ̀bọ yìí, a ò fẹ́ kó dórílẹ̀‐èdè Nàìjíríà rárá ni o. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀ka kan tó rí sí ọ̀rọ̀ àwọn ẹranko àti bí a ti ń dẹ́rọ̀ gbogbo èèpo ìyẹn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, òun ló jẹ́ pé wọ́n ti ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ tó ń dènà àjàkálẹ̀ àrùn lórílẹ̀‐èdè wa Nàìjíríà, NCDC, láti lè rí pé gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú ìṣàmójútó ipe kí àléfọ́ ọ̀bọ kó má wọ orílẹ̀-èdè wa Nàìjíríà, gbogbo ẹ̀ pátá ni wọ́n mójútó. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ìròyìn yẹn wà lójú òpó ìròyìn Platform Times tó ti ń pariwo wípé ẹ dákun o, ẹ̀rọ ọ̀gbẹ́ ṣòro jẹ lákòókò tá a wà yìí, ẹ ṣọ́ṣe, ẹ lọ kà mẹ́.
Nínú ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní, wọ́n ní látàrí ọ̀rọ̀ kan eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń sọ láti máa fi èròǹgbà wọn hàn wípé ètò ìdìbò tó ń wáyé lórílẹ̀-èdè Nàìjíríà ń sapá kan jà mọ́, torí pé kì í ṣe ìbò eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń dì, òun ni àjọ olómìnira tó ń ṣe kò kárí ètò ìdìbò ńlẹ̀ Nàìjíríà, INEC, òun ni wọ́n ń kà. Wọ́n ní ṣùgbọ́n lánàá, ẹni tí í ṣe alága ìjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu, ó bá wọn oníròyìn sọ̀rọ̀ lánàá ní ìlú Adó Èkìtì tí ìṣolúlù ìpínlẹ̀ Èkìtì, níbi tó ti ṣe lọ́làdé pé àkọ́kọ́ ọ̀rọ̀ tí òun kọ́kọ́ fẹ́ sọ láti fi dá àwọn olùgbé ní ìpínlẹ̀ Èkìtì létí àti lójú wípé ṣe ẹ̀rí tó bá fi lè di ọjọ́ 18 oṣù kẹfà ọdún tá a wà nínú èyí, June 18, eléyìí tí ètò ìdìbò sípò gómìnà yóò wáyé ní ìpínlẹ̀ Èkìtì, gbogbo ìbò tẹ́ ẹ bá dì lọ́lọ́kan òjọ̀kan òun ni yóò jẹ́ kíkà, torí pé gbogbo àwọn tó yẹ kí àjọ elétò ìdìbò ṣe òun làwọn ti ṣe, gbogbo ìgbésẹ̀ eléyìí tó yẹ kí àwọn gbé òun làwọn ti gbé láti lè jẹ́ kí ètò ìdìbò ọ̀hún kó kẹsẹ̀ járí, kó sì jẹ́ kíkà ní ìbámu àti èròǹgbà ẹ̀yà aráàlú ní ìpínlẹ̀ Èkìtì. Mahmood Yakubu òun ló jẹ́ kọ́rọ̀ wọn di mímọ̀ lánàá ní kété eléyìí tó fọ̀rọ̀ jomitoro pẹ̀lú àwọn oníròyìn tán, Jésù lọ rèé ṣe àbẹ̀wò kájí ó pẹ́ lórí sí àwọn orí adé ọrùn lẹ̀kẹ̀ ní ìpínlẹ̀ Èkìtì lánàá, níbi tó ti ń ṣe ńlá pé òun ní àmì ìdánilójú láti fi dá àwọn orí adé ọ̀hún lójú ìpè yàgò fún ọ̀rọ̀ eléyìí tí àwọn èèyàn ń sọ àti ní ìyàtọ̀ sí ọ̀rọ̀ eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ń fi èròǹgbà wọn hàn yìí pé àjọ elétò ìdìbò ńlẹ̀ Nàìjíríà ò kí ń ka ìbò àwọn, èyí tó bá wù wọ́n ni wọ́n ń kọ nígbà tí àṣẹ bá ti wá láti ibì kan. Mahmood ní ẹ fọkànbalẹ̀ o, irúfẹ́ ìgbésẹ̀ bí ò wáyé rí, bẹ́ẹ̀ sì ni kò sì ní wáyé nínú ètò ìdìbò sípò gómìnà tó fẹ́ wáyé ní ìpínlẹ̀ Èkìtì lọ́kọ̀tà wáyé. Bákan náà ló tún fọwọ́ ìdánilójú sọ̀yà níbi tó ti lu àkókò àǹfààní ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn orí adé ọ̀hún pé ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀, òun kàn fẹ́ rọ gbogbo ẹ̀yàn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní láti lọ rèé gba káàdì ìdìbò.
Wọ́n ní tí ẹ bá ti gba káàdì ìdìbò alálòpẹ́, ẹ fọkànbalẹ̀, gbogbo ìbò yín pátápátá òun ni yóò jẹ́ kíkà ní ìbámu pẹ̀lú àṣẹ àti ìlànà eléyìí tí wọ́n fi gbé àjọ elétò ìdìbò INEC kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Inú ìwé ìròyìn The Punch tó jáde láàárọ̀ yìí, ibẹ̀ láti rí ìròyìn elétò ni lórí ti ìyanṣẹ́lódì àjọ ASUU. Ẹ dákun o, ẹ bá wa dáwọn akẹ́kọ̀ọ́ wa padà, ìyẹn sí ẹ bá wa dáwọn akẹ́kọ̀ọ́ wa padà sílé ẹ̀kọ́. Ọ̀jìkálu òun ló rọ ìjọba àpapọ̀ bẹ́ẹ̀. Bá a ti rí ìròyìn ẹ̀ka láàárọ̀ yìí, àgbẹ̀ pé àwọn alákòóso ilé ẹ̀kọ́ fásitì àtijọba àpapọ̀ òun náà ni wọ́n ti rọ̀ pé ẹ dákun, ẹ wá bẹ́ẹ̀ ti máa bára yín sọ̀rọ̀ pọ̀ táwọn akẹ́kọ̀ọ́ wa tí wọ́n máa kúrò lójú òpópónà, tí wọ́n dẹ̀ máa padà sáwọn ilé ẹ̀kọ́ wọn. Aṣòfin àgbà tó ń ṣojú agbègbè ìdìbò àríwá Abia, ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ lẹ́wà, Ọ́jì Uzor Kalu, òun náà ló pèpè yìí lánàá, ìyẹn inú àtẹ̀jáde kan eléyìí tó fi sójú òpó ẹ̀rọ Facebook rẹ̀. Ibẹ̀ gan látìrì ó ní ó mà kọ̀ ń lóminú ipe ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló jẹ́ pé bíbí ò ti wù wọ́n tó ipe kí wọ́n wà nílé. Ìjọba àti ẹgbẹ́ ASUU òun náà ló jẹ́ kí wọ́n ti kó wọn kúrò nílé ẹ̀kọ́, wọ́n dá wọn padà sílé àwọn òbí wọn. Ó ní àwọn kọ́dẹ̀wà ìṣe ni wọ́n ń fẹsẹ̀ gbálẹ̀ kiri àárín ìgboro ìgbà tí ó sì nǹkan kan míì eléyìí tí wọ́n fẹ́ ṣe. Ó wá rọ àwọn alákòóso ẹgbẹ́ ASUU àti àwọn alákòóso fásitì wa gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà àtijọba àpapọ̀, ó ní gbogbo yín, ẹ dákun, ẹ jókòó papọ̀, kẹ́ ẹ pe àjọ onírònú, kẹ́ ẹ bára yín sọ̀rọ̀. Òun tẹ́ ẹ ṣe fáwọn ọmọ wa yìí ò dáa, kí wọ́n lè padà sáwọn ilé ẹ̀kọ́ wa. Orji Uzor Kalu tó jẹ́ ẹni tó jẹ́ akójànú ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ wa, òun náà ló sọ pé lákòókò tí òun ṣe gómìnà ní ìpínlẹ̀ Abia láàrin ọdún 1999 sí ọdún 2007, òun náà ló jẹ́ pé ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó fi dé ilé ẹ̀kọ́ fásitì òun ló jẹ́ ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ òun náà lòun ṣe fún àwọn ènìyàn. Ó ní òun wà wò pé ibo gan ní Nàìjíríà oko kí láró débi tá a wà yìí tó fi di pé à ń mú àwọn ọmọ wa tó yẹ kí wọ́n kàwé fún ọdún 4, à ń sún ọjọ́ wọn síwájú, tó fi jẹ́ pé ọmọ kan tó yẹ kó kàwé fọ́dún 4, bí ọdún 5 sọ́dún 6 òun náà ni wọ́n fi ń kàwé wọn. Eléyìí ò dáa tó o. Ẹ̀yin alákòóso, ẹ dẹ́kun, ẹ bá wa dáwọn ọmọ wa padà sílé ẹ̀kọ́. Òun náà ni Orji Uzor Kalu sọ. Ẹ lọ wò ó inú ìwé ìròyìn The Punch láàárọ̀ yìí.
Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tí fún tẹ̀dọ̀lẹ̀ ń gbọ́ láti ìkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kétékété, àǹfààní wà fún yín láti máa wò wá rékété lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook tí iléeṣẹ́ wa nìyẹn. Ẹ̀tọ́ ṣàṣàṣà kó di rẹ̀rẹ̀ mú lọ sójú òpó Facebook kẹ́tẹ́ Splash FM 1067, ẹ̀kọ́ gbogbo ẹ̀ papọ̀, ẹ mọ́ fàlà fólẹ̀ rékété lẹ́ẹ̀máa wo Mr Quality lápàtún. Bẹ́ẹ̀ bá ṣe ń wo Mr Quality ní apàtún rékété, òun láti máa wo Àyìnlá Ìgbà ní apá sí tèmi. Ọyá, ẹ jẹ́ kí n mú yín rìn àjò ìròyìn lọ sí ìlú Òṣogbo, eléyìí tí ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀ṣun lánàá òde yìí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ gbáǹkọ́gbì kan ṣẹlẹ̀ níbi tí àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní sàsọ́là fún ẹ̀mí ara wọn, níbi tí ìròyìn ọ̀hún tó ti tẹ̀ wá lọ́wọ́ nínú ìwé ìròyìn Daily Independent tó jáde fún tòní. Wọ́n ní ṣe ni ọlọ́pàá kan eléyìí tí wọ́n kọ̀ tí wọn ò dárúkọ ẹ̀ nínú ìwé ìròyìn Daily Independent ló bá tún yìnbọn pa wọ́n, ló yìnbọn ẹgbẹ́ ẹnìkan eléyìí tí ń ṣe akọ̀ròyìn ìwé ìròyìn The Nation ní ìlú Òṣogbo lánàá òde yìí. Kí ló ṣokùnfà tí ọlọ́pàá fi yìnbọn mọ́ akọ̀ròyìn ìwé ìròyìn The Nation? Ẹ̀wọ́n nǹkan fìdílé kẹ́ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní ṣèbí lánàá òde yìí òun gan òun ni àwọn èèyàn kan ní wọ́n kóra wọn jọ ní agbègbè tí wọ́n pè ní Ọláàyá, eléyìí tó ń bẹ ní ìlú Òṣogbo tí ṣolúlù ìpínlẹ̀ Ọ̀ṣun, láti ṣe ètò ìdárò fún arákùnrin kan tó ń porúkọ rẹ̀ ní Abíọ́lá Afọlábí, eléyìí tí wọ́n ní lóṣù tó kọjá òun ni ọlọ́pàá kan ló ṣèèṣì ṣekú pa ọ̀gbẹ́ni Abíọ́lá Afọlábí. Wọ́n ní ṣùgbọ́n lánàá òun ni wọ́n fẹ́ ṣe ètò ìsìnkú Abíọ́lá Afọlábí níbi tí àwọn ọ̀dọ́ tòun ti àwọn olólùfẹ́ ọkùnrin ọ̀hún tí wọ́n ṣekú pa tí wọ́n ti kóra wọn jọ nílùú Òṣogbo láti ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ọ̀gbẹ́ni Abíọ́lá Afọlábí tí wọ́n ní ọlọ́pàá kan ló ṣekú pa lóṣù tó kọjá yìí. Wọ́n ní kí ni wọ́n ṣètò ìsìnkú ẹ̀ sí? Òun ni àwọn èèyàn yìí ni wọ́n kóra wọn jọ láti ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn tako ìgbésẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá láti yìnbọn pa Abíọ́lá Afọlábí lóṣù tó kọjá. Wọ́n ní gbogbo àwọn èèyàn tí wọ́n kóra wọn jọ yìí, níbẹ̀ ni akọ̀ròyìn ìwé ìròyìn The Nation òun náà wà ń bẹ̀, Tọ́ba Adédèjì òun lórúkọ tiẹ̀ ń jẹ́. Wọ́n ní ṣùgbọ́n nígbà tí wọ́n gùn lé ìwọ́de ìfẹ̀hónúhàn yìí lánàá tí wọ́n ti ń kọrin pé ó wù ìgbésẹ̀ yìí ò tẹ́ wa lọ́rùn, kọ́lọ́pàá kan máa pààyàn bó ṣe wù wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà, ó kú díẹ̀ káàtó. Wọ́n ní bẹ̀ ni àwọn ọlọ́pàá náà ni wọ́n ti débẹ̀. Wọ́n nígbà táwọn ọlọ́pàá débẹ̀, wọ́n ní wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fi afẹ́fẹ́ tajútajú, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi fún wọn pé kí wọ́n kò níbi tí wọ́n ti ń ṣèwọ́de ọ̀hún. Wọ́n ní bẹ̀ ni ọlọ́pàá kan eléyìí tí wọn ò dárúkọ ẹ̀ sínú ìwé ìròyìn Daily Independent lóòrọ̀ ní ló ti yin ìbọn sókè. Wọ́n ní ìbọn tó yìn sókè àyìn láì gbà á. Akọ̀ròyìn ìwé ìròyìn The Nation Tọ́ba Adédèjì òun ní ìbọn ọ̀hún ló mà bá. Wọ́n ní kí ni ìbọn yìí, kí ló bá a sí dùgbàdùgbà? Wọ́n sáré gbé lọ sí ilé ìwòsàn níbi tó ti ń gba ìtọ́jú títí di àkókò tá a wà yé. Wọ́n ní ibi tó ti ń gba ìtọ́jú ló wà títí di àkókò tá a wà yé o. Wọ́n ní ṣùgbọ́n kí ni ìṣẹ̀lẹ̀ láabi ọ̀hún, kí ló ṣẹlẹ̀?
Ṣẹlẹ̀ sí òun ni gómìnà Gbóyèga Oyètọ́lá, eléyìí tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ló fi àtẹ̀jáde alágbára kan léde látọ̀dọ̀ ẹni tí í ṣe akọ̀wé ìròyìn fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, Ismail Omipitan, níbi tó ti ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní agbègbè Ọláìyá ní ìlú Òṣogbo ọ̀hún gẹ́gẹ́ bí èyí tó kù díẹ̀ káàtó. Omipitan Ismail ó gbẹnu gómìnà Gbóyèga Oyètọ́lá sọ̀rọ̀ wípé àá ti gbọ́ ike ọlọ́pàá yìnbọn lọ́dọ̀ àwọn ọ̀dọ́ ilé tó ń ṣe ìwọ́de ìfẹ̀hónúhàn, àá ti gbọ́ ike ọlọ́pàá bẹ̀rẹ̀ sí ní yìnbọn láàrin àwọn èèyàn ilé tó ń fi àìdùnnú wọn hàn lẹ́yìn tí wọn ò níbọn lọ́wọ́, tí wọn ò ní ohun ìjà lọ́wọ́, harmless citizen. Wọ́n ní irúfẹ́ ìgbésẹ̀ yìí òun ló kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ ló wọ́n fi àtẹ̀jáde alágbára léde sí iléeṣẹ́ ọlọ́pàá pé ẹ kìlọ̀ fún àwọn ọlọ́pàá àti máa yìnbọn sọ́dọ̀ àwọn tó ń gùnlé ìwọ́de ìfẹ̀hónúhàn, máa ṣekú pa àwọn èèyàn kù díẹ̀ káàtó. Wọ́n ní àwọn gbà á ládùúrà ike akọ̀ròyìn ìwé ìròyìn The Nation, Tọ́ba Adédèjì, ilé tó ń bẹ ní ilé ìwòsàn, kára rẹ̀ yá, kó má jẹ́ pé ibi ìgbésẹ̀ ọ̀hún òun ni yóò gbà lọ sọ́run àlùmọ́ọ́tù. Ẹ̀yìn kọ́ yẹn, ìwé ìròyìn Daily Independent òun ló fi ìròyìn yẹn lélẹ̀.
Ẹ̀jẹ̀ tún dẹ́ka polówó ọjà wa ká gbẹ sátàwọn èèyàn tí wọ́n rán sẹ́yìn èèyàn, à ń padà bọ̀.
Thank you.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Àṣeyọrí gan làgbà iṣẹ́ gbogbo aláṣeyọrí ayọ̀ o. Aláṣeyọrí Classy Home and Property Limited lónìí, ọ̀pọ̀ ilẹ̀ wọn ti di wámútì rẹ báyìí lórí owó tí gò ga ju ara lọ. Randa Extension, Hilltop, Mawukọ́ àti Kọ̀bàpẹ́, 100,000 ní plọ̀tì yìí. Bẹ́ẹ̀ sì ń lóko wọn ti di ọ̀pọ̀ yùkẹ́ mo lọ́kẹ̀dẹ̀, 25,000 ní plọ̀tì kan bẹ̀. Kọ̀bàpẹ́, Alábàtà, Òṣìẹ̀lẹ̀, 30,000 ní plọ̀tì. Ẹ̀ra plọ̀tì mẹ́ta kẹ́ẹ̀gbá ìdajì sí i. Bó sì jẹ́ éèkàlẹ́rà odidi lẹ́gbàsí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àǹfààní tẹ́ jẹ lórí ilé oko wọn, torí pé àwọn onírà àti onímọ̀ ìjìnlẹ̀ ti wà níkàlẹ̀ láti là ń lọ́yẹ̀ lórí kan tẹ́ gbìn sí ilé oko tẹ́ bára. 4 Mọ̀túndì Abiola Way, Ilégòdélé Express Furniture ni wọ́n wà, Ọlọ́ṣogbo, Abẹ́òkúta, Ògùn State. 08033086557, 08033086557. Lóòótọ́, àṣeyọrí gan làgbà iṣẹ́. Bẹ́ẹ̀ ń bá ń bá wa ná, dandan ní kẹ́ ẹ láṣeyọrí ayọ̀ lọ́dọ̀ tiwa. Ọjọ́ 10 oṣù kẹfà làǹfààní yìí ó pin.
Do you feel the need to take your business to greater heights, grow your business and services beyond your wildest imagination, and have your business and services get to your targeted audience in good time? Worry no more. The Integrity Station, Splash FM 106.7, has got all it takes to put your business and services on the map and give you the desired reach that you need. With our affordable rates, amazing reach, and quality programs, you can rest assured that we will take your business to greater heights. Do business with us today. For inquiries and advert placements, outdoor coverage, events, and many more, contact us via telephone on 0811 249 0577 or visit our corporate office, Kilometer 1, MKO Abiola Way, Abetu Junction, Abeokuta, Ogun State. Splash FM 106.7, Abeokuta, the Integrity Station. We always have you covered.
Fẹ̀mọ́ Commander máa rẹ̀ o.
Ṣẹ́tìrì.
Fẹ̀mọ́ musician máa rẹ̀ o. Mo tún ti dé pẹ̀lú àlùjọ mi, ó tún yá.
Oh yes. Èmi náà fi àsìkò yìí bá iléeṣẹ́ IAS yayọ̀ ọdún kẹfà tí wọ́n dá iléeṣẹ́ náà sílẹ̀. Ilẹ̀ IAS tún ń pè ní Country Garden lẹ́mọ̀rírà báyìí lẹ́dínwó ₦150,000 dípò ₦300,000 tí wọ́n ń tà tẹ́lẹ̀. Country Garden jẹ́ ilẹ̀ tí ó tẹ́jú, ìrìnsẹ́jú 2 péré ní sí títí ọlọ́dà. Ilẹ̀ yìí dára gan fún ẹni tó fẹ́ kọ́lé lójú ẹsẹ̀. Bí ó bá sì jẹ́ níṣe lẹ́yìn fẹ́ rà á pamọ́ láti fi ṣòwò, ogún iyebíye lẹ gbámú yẹn o. Kódà ìrìnsẹ́jú 7 péré ní sí Alámàlà Barracks, Randa, Abẹ́òkúta. Owó ìlàjì plot ni ẹ máa fẹ́ ra odidi kan. Country Garden tí wọ́n ń tà ní ₦300,000 tẹ́lẹ̀ lẹ máa ríra ní ẹ̀dínwó ₦150,000. June 6 làǹfààní yìí máa wá sópin o. Láti jẹ nínú àǹfààní yìí, ẹ pè 08092944848.
Ìgbàgbọ́ àwọn baba ńlá wa nínú èdè abínibí pọ̀ gan, èyún èdè Yorùbá, torí pé òun ló so gbogbo apapọ̀ gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjìrè. Àwọn kan wọ̀nyí ní ètò Ojúlówó The Original gbé dání tí iléeṣẹ́ SWA Heritage of Culture and Communication pẹ̀lú àtìlẹ́yìn ìjọba ìpínlẹ̀ Ògùn fi ní ìwọ náà lè kópa nínú ìpàgọ́ olóṣù 3 yìí. Láti kópa, gba fọ́ọ̀mù rẹ lórí ẹ̀rọ ayélujára www.ojulowo.com.ng, www.ojulowo.com.ng, pẹ̀lú 10,000, ₦10,000.
Láàrin ọmọ ọdún 18 sí ọmọ 30 ọdún, pẹ̀lú ìpínlẹ̀ mẹ́fà: Ògùn, Èkó, Ọ̀yọ́, ìpínlẹ̀ Ọ̀ṣun, Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó. Èdè Yorùbá lásọ láti ìbẹ̀rẹ̀ dé òpin. Ìwọ náà lè jẹ́ onígbọ̀wọ́ ètò yìí tí a sì máa wò lórí ẹ̀rọ DSTV àti GoTV. Ẹ pè nọ́mbà yìí: 08066564713, 08066564713. Yorùbá ni mí, Yorùbá nìran mi, àmúyangàn láwùjọ. Ọjọ́ 15 oṣù kẹfà láǹfààní yóò pin.
Embrace Agriculture ti kórè wọ̀lú bìbà pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lórí ètò ọ̀gbìn olú mushroom farming tí wọ́n pè ní Project 5000. Ǹjẹ́ o mọ̀ pé 100% gain ló wà lórí ọ̀gbìn olú? Ìdí nìyí tí iléeṣẹ́ Embrace Agriculture pẹ̀lú àjọṣepọ̀ àjọ kan lókè òkun fi ṣe àgbékalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ yìí láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú 5,000 èèyàn, 5,000 people, láti jèrè gọbọi. Ìwọ kàn forúkọ sílẹ̀ kó o sì wá fún ìdánilẹ́kọ̀ọ́. Wàyí o, gbogbo ohun èlò tẹ́ nílò láti bẹ̀rẹ̀ ọ̀gbìn olú ní iléeṣẹ́ Embrace Agriculture máa kó fún yín lọ́fẹ̀ẹ́ ni o. Àwọn náà ni ó sì tún rà á lọ́wọ́ yín tí wọ́n sì tà sókè òkun. Má jẹ́ káǹfààní yìí fún ọrú o. Kàn sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 1 Ọ̀jẹ̀kúnlé Estate, Àrígbájú, Ewékòró Local Government, Ogun State. Wọ́n wà nílùú Abẹ́òkúta, wọ́n sì tún wà ní Kẹjà lẹ́kọ̀ọ́. Ẹ̀lú ẹ̀lú wọn ní 09016318939, 09016318939. Embrace Agriculture, we feed the nation.
Àti fún àtẹ̀dọ̀ lórí ìkànnì Ọmọlúwàbí o.
Ẹ káàbọ̀ padà síkànnì ojúlówó ọmọlúwàbí Splash FM 106.7 tá a fi kalẹ̀ sílùú Abẹ́òkúta. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ti fún tẹ̀ àti fún àtẹ̀dọ̀ ní ìkànnì ọmọlúwàbí alábíà.
Ká ló sì wà lé ẹ̀kọ́ náà, Ọlọ́run bó ṣe ń pàṣẹ tó ń gbọ́ lójoojúmọ́, ó tún gbà, ó tún kọ́ dáadáa.
Wàá lò bẹ́ẹ̀.
Ká lò bẹ́ẹ̀ ni.
Gbójúmbà, gbójúmbà, gbójúmbà.
Ó dáa, ẹ jẹ́ á tẹ̀síwájú lójú òpó ọ̀rọ̀ Daily Post tó jáde láàárọ̀ yìí. Ibẹ̀ ni àwọn ọ̀dọ́ ànẹ́sẹ̀ ń dìgbò ni wọ́n ti rọ Buhari àti Báwà pé dákun o, gbogbo àwọn olóṣèlú alájẹbánu, ẹ bá wọn ṣáwọn ọmọ gbàgà kó tó di ọdún 2023. Gẹ́gẹ́ bá a ti rí, Ohanaeze Youth Council, OYC, òun náà ni wọ́n ti rọ ààrẹ Muhammadu Buhari àti ẹni tó jẹ́ alága àjọ eléyìí tó ń gbógun ti ìwà àjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Abdulrasheed Bawa. Wọ́n ní ẹ dákun o, gbogbo àwọn olóṣèlú eléyìí tí wọ́n jẹ́ alájẹbánu Nàìjíríà, ẹ bá wa tì wọ́n mọ́ gbàgà kó tó di pé ẹ kúrò lórí ìṣèjọba. Àwọn ọ̀dọ́ ìgbò yìí, òun náà ni wọ́n sọ pé nǹkan tó ṣe pàtàkì tí ààrẹ Muhammadu Buhari tó lè ṣe fún gbogbo ọmọ Nàìjíríà tá a lè mọ̀ pé ó ṣe nǹkan láti bí ọdún 8 tó ti wà lórí ìṣàkóso, òun náà ni pé kó tó kúrò lórí ìṣèjọba, òun àti àwọn olóṣèlú alájẹbánu ni kí wọ́n jọ kúrò nínú òṣèlú Nàìjíríà. Wọ́n ní Buhari, bí wọ́n ti fẹ́ lọ sílé láti lọ máa sinmi lẹ́yìn ìṣèjọba ọdún 8, wọ́n á dákun àwọn olóṣèlú kan eléyìí tá a ti mọ̀ pé ọwọ́ wọn ò mọ́, wọ́n ti kó wọn Nàìjíríà lọ, ìwọ bá wa rán wọn ṣẹ́ kí wọ́n lọ sọ́gbà ẹ̀wọ̀n. Bí wọ́n ti ń lọ sílé, kákú mọ̀ pé ó ṣe nǹkan kan ṣe fún gbogbo ọmọ Nàìjíríà. Àgbẹ̀ pé ẹgbẹ́ náà eléyìí tí olórí wọn Ìgbó Àyàkà ó Ìgbó Àyàkà eléyìí tó léwájú fún inú àtẹ̀jáde kan tí wọ́n fi sí ojú òpó ìròyìn Daily Post lánàá, ibẹ̀ gan ló ti rọ ààrẹ Muhammadu Buhari ìpè lákòókò yìí, Operation Financial Crime Clean Up òun náà ni kò ṣe fún Nàìjíríà. Wọ́n ní sẹ́ẹ̀rí, ó jẹ́ ohun tó ń tiri lójú gbà wípé àwọn olè, àwọn wọ̀nbíà, àwọn wọ̀nbíríkì, òun náà ni wọ́n ń ṣe aṣíwájú wa ní Nàìjíríà. Wọ́n ní ohun tó ti wá tiri lójú tó jù yẹn lọ, eléyìí tó ju tó àwọn olè yìí lọ, òun náà làwọn ọmọ Nàìjíríà kan tó jẹ́ pé owó àbú táwọn olóṣèlú ń kó, òun náà ni wọ́n fi ń ṣe àbúlálejò. Wọ́n lọ́pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ló jẹ òun wọ́n máa jẹ, kò jẹ́ kí wọ́n mọ ohun tó tọ́ láwùjọ. Wọ́n lólóṣèlú eléyìí tó jí owó wa kó, àwọn máa mú díẹ̀ díẹ̀ inú owó ọ̀hún, á sọ di àgbàdo, á máa fún sílùú o. Àwọn ọmọ Nàìjíríà náà ni ó máa pariwo rákàdéèdè, bàbá ti dé, ẹ máa nìṣó níbẹ̀. Ó ní lórí owó yìí náà, ẹ tún sọ̀rọ̀ ayédèrú olóṣèlú tó jẹ́ àwọn gan ló yẹ ká máa fún lọ́rùn ipe bá wa gbowó wa. Àwọn ọ̀dọ́ yìí wọ́n wá rọ ààrẹ Muhammadu Buhari, wọ́n ní bá pọ̀ ọmọ Nàìjíríà bí ò bá tiẹ̀ káwọn olóṣèlú yìí torí ipò tí wọ́n wà láwùjọ, ìwọ Buhari, bá wa lo ipò rẹ bí ààrẹ wa kó o tó kúrò lórí ìṣèjọba, bá wa rán wọn níṣẹ́ lọ sọ́gbà ẹ̀wọ̀n, ṣáwọn ọmọ gbẹgẹ o kó o tó kúrò lórí ìṣèjọba. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ó wà lójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Ọ̀yá, ẹ jẹ́ kí èmi náà gbọ́ ìwé ìròyìn Daily Post tó jáde fún tòní mú wọn ní họ́wù họ́wù.
Eléyìí tó ń fojoojúmọ́ bẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, lórílẹ̀‐èdè Nàìjíríà, ó tún bọ́nà míì yọ lánàá òde yìí látàrí bí ìgbìmọ̀ amúṣẹ́yẹ ẹgbẹ́ òṣèlú ọ̀hún, National Working Committee, bí wọ́n ṣe ní ẹ̀ẹ̀kan làákú èyí ò sì lè torí pé nìkan mẹ́kún sun kí wọ́n wá kọ̀ láti gbé òkú kọjá níwájú ilé ẹ̀ láyé kò jọ. Ṣe rí alága ẹgbẹ́ òṣèlú APC lákòókò wà yìí, Alhaji Abdullahi Adamu, ọ̀nà tó fi ń ṣe ìṣàkóso tiẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC òun ni ò tí àwọn lọ́rùn rárá àti rárá o. Fún ìdí èyí, àwọn fẹ́ jẹ́ kó di mímọ̀ fún ààrẹ Muhammadu Buhari àti àwọn èèyàn gbùngbù nínú ẹgbẹ́ òṣèlú APC lákòókò wà yìí o. Àtẹ̀jáde alágbára eléyìí tí àwọn èèyàn wọ́n tí wọ́n fi ta látọwọ́ ẹni tí ṣe igbákejì alága ní apá àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, National Vice Chairman North West, Ọ̀mọ̀wé Saliu Lukumanu, kì í sòun nìkan, ẹni tó tún buwọ́ lu àtẹ̀jáde ọ̀hún, igbákejì alága ẹgbẹ́ òṣèlú APC ní apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀gbẹ́ni Isaac Kẹ̀kẹ́mẹ́kẹ̀. Wọ́n ní àwọn méjèèjì ni wọ́n dìjọ buwọ́ lu àtẹ̀jáde ọ̀hún tí wọ́n ṣe lálàyé. Wọ́n ní àkọ́kọ́ náà, eléyìí tí àwọn fẹ́ jẹ́ kó di mímọ̀ fún ààrẹ Muhammadu Buhari àti àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC ní tìbútòrò orílẹ̀-èdè Nàìjíríà ni pé ṣé rí alága ẹgbẹ́ òṣèlú APC lọ́wọ́ báyìí, Abdullahi Adamu, látìgbà tí wọ́n ti dìbò yẹn gbogbo àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yá ní ọjọ́ 26 oṣù kẹta ọdún tá a wà nínú ẹ̀jẹ̀, March 26, níṣẹ́ ni gbogbo ojúṣe àwọn pátápátá òun ni Abdullahi Adamu ni ò bàjẹ́ káwọn ó ṣe kankan nù ẹ̀, tó jẹ́ pé àwọn kan ń lọ sọ́fíìsì, jókòó sọ́fíìsì, padà sílé àwọn láàkó tó bá wà wọ́n ni o, wípé àwọn ń wọ́ọ̀mù síìtì ni. Elékèéní ẹ̀kejì ń bẹ̀ ni pé wọ́n ní Abdullahi Adamu níṣẹ́ ló ń lo orúkọ ààrẹ Muhammadu Buhari láti máa fi ba àwọn lórúkọ jẹ́ ń gbòòrò ayé. Wọ́n ní yàtọ̀ fẹ́lẹ̀ yìí ń kọ́, Abdullahi Adamu, wọ́n ní láàrin wákàtí 52 wákàtí, ìyẹn 48 hours, òun ló ti sún ìpàdé àjọ amúṣẹ́yá eléyìí tó yẹ kó wáyé nínú ẹgbẹ́ òṣèlú APC, ló ti sún sọ́wọ́ wájú látàrí wípé kò ní gbàgbọ́ kankan nínú ìgbìmọ̀ amúṣẹ́yá ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n gbà tí wọ́n máa kà á sọ́wọ́ wájú nínú àtẹ̀jáde alágbára tí wọ́n fi ta wọ́n ní ìsọwọ́ ṣiṣẹ́ gẹ́gẹ́ bí adarí alága ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà eléyìí tí Abdullahi Adamu tó ń lò òun ni ọtí àwọn lọ́rùn. Fún ìdí èyí kọ́, yóò wu àwọn kí àwọn ọmọ adarí ẹgbẹ́ òṣèlú APC àti ààrẹ Muhammadu Buhari kó bá wọn wọ́nà àbáyọ sí ìṣọwọ́ ṣiṣẹ́ Abdullahi Adamu gẹ́gẹ́ bí alága ẹgbẹ́ òṣèlú APC lórílẹ̀‐èdè Nàìjíríà. Àìjẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ ìgbìmọ̀ amúṣẹ́yá ní ẹgbẹ́ òṣèlú àwọn kò tí àwọn lọ́rùn, àwọn sì ti ṣetán láti gbé ìgbésẹ̀ akin lórí ìgbésẹ̀ ilé tó wọlé yìí. Ìgbésẹ̀ wo náà wá fẹ́ gbé? Wọ́n south àní jẹ́ kí tí yín ó di sí i.
Ojú òpó ìròyìn Daily Post tó jáde láàárọ̀ yìí, àwọn agbébọn kan wọ́n pa àwọn fijilantẹ́ tó lé ní 30, ìyẹn ní agbègbè Gídáńdáiná nípínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bá ti rí ìròyìn ẹ̀ka, àwọn afurasí agbébọn kan òun náà ló jẹ́ pé ìròyìn gbé pé ó lé ní 30 àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ fijilantẹ́ eléyìí tó wà ní Yankasai, tí wọ́n túmọ̀ sí Yankasai, inú ìfìbọnkòbọn kan eléyìí tí wọ́n jà ní agbègbè Gídáńdáiná, ìyẹn ní Àwùkì, níjọba àbílẹ̀ Bugundu ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bá ti rí ìròyìn ẹ̀ka síwájú sí i, àwọn tí wọ́n jẹ́ olùgbé agbègbè náà ló jẹ́ pé ìkan náà òun náà ni gbogbo wọn tí wọ́n ti gbé ìròyìn pé àwọn ọmọ ìyá kan òun náà ni àwọn agbébọn náà kọ́kọ́ pa o káwọn fìjìláńtẹ́ tó jáde. Àwọn àgbẹ̀ pé bí àwọn agbébọn náà bí wọ́n ti rí àwọn fìjìláńtẹ́ ìyẹn ní abúlé Gídáiná, òun náà ni wọ́n bá dáná yá wọn. Kò dín ní 30 àwọn fìjìláńtẹ́ ọ̀hún táwọn agbébọn ọ̀hún tí wọ́n gbẹ̀mí lára ẹ̀ lójú ẹsẹ̀ káwọn tó kò tó fẹsẹ̀ fẹ́. Ẹ fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sójú òpó ìròyìn Daily Post láàárọ̀ yìí.
Níbi tá a bá ìròyìn dé yìí, ẹ jẹ́ kọ̀sọ́dọ̀ ẹ̀yin ará alẹ́ ká gbọ́ mí ní gbọ́ méjì látọ̀dọ̀ yín. Bẹ́ẹ̀ ká gbìyànjú láti mú àtẹ̀jíṣẹ́ bíi mélòó kan lójú òpó Facebook o, 07044001067 tàbí 07174441067. Hello.
Kò sí mọ́.
Ẹ káàárọ̀.
Alọ́ màá nípa làákàyè màá ṣubú dáhùn lágbára Ọlọ́run.
Àmín.
Àṣìfà láti ìwé Umu Kingdom. Lórí ọ̀rọ̀ tí ààrẹ sọ pé kí àwọn gómìnà ti lè fáwọn láyè láti yan ààrẹ tó bá wù àwọn, lóòótọ́ ni wọ́n fún ọ láyè láti yan ààrẹ tó bá wù bẹ́ẹ̀. Káàrẹ́ wọn ti pé ilẹ̀ Yorùbá ló kàn ó. Yorùbá dẹ̀ ni kí wọ́n yan ẹ̀ta ìjọba nífẹ̀ẹ́ sí ilẹ̀ Yorùbá ní kí ààrẹ bá yan lágbára Nàìjíríà yóò ní bàjẹ́ níṣẹ́ ìjọba ẹ̀ṣẹ́ fún ètò.
Ṣéwọn adúpẹ́ sà. Lójú òpó Facebook àwọn èèyàn pọ̀ eléyìí tó ń gbóṣùbà káre fún ìkànnì Ojúlówó Ọmọlúwàbí. Ẹgbẹ́jìmí Abiodun David, Taiwo Jẹ̀lẹ́lẹ̀, Odùwọlé Dáre Sẹ̀sán, Olúwaṣẹ́gun Akíndélé, tòun ti Halimi Mumini. Àwọn èèyàn yìí, Ẹlẹ́mìdé Bọ́lú Emmys, Ayọ̀délé Olúwọlé, wọ́n máa ń gbóṣùbà káre fún ìkànnì Ọmọlúwàbí. Bẹ́ẹ̀ ni wọ́n ń lu àwa atọ́kùn náà ni wọ́n ń lù wá lọ́gọ̀ ẹnu. Sanitary Akínọlá Olúwarántìmí, Ayọ̀mídé Àníkíadé, Olúwaṣeun Ọbádínà, wọn ò ṣàìgbóṣùbà káre fún quality àtàyìnlá ìgbà.
Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́.
Hello, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Yes, sir.
Káàárọ̀.
Orúkọ tèmi náà tún wà láti MT Ọgbẹ.
Ẹ̀hún tí mo fẹ́ kí ààrẹ ṣe fún wa lórí èyí mítìn tó ṣe pẹ̀lú àwọn gómìnà tí wọ́n sọ pé àwọn fẹ́ kán fáwọn láyè láti yan èèyàn kan. Lótìtọ́, ilẹ̀ Yorùbá ni president wa kàn bọ̀dá tí wọ́n fẹ́ kọ́ mú yàn tí wa máa dùn sí, táyọ̀ máa kù, tó dẹ̀ máa tún jẹ́ ọ̀dọ́ tá lè ṣe ohun tí gbogbo àwọn ọ̀dọ́ ń fẹ́ fún wa, àwọn làwẹ́ká rẹ̀ wá ń yàn ọjọ́ kan ṣe nítorí Ọlọ́run o, Ọlọ́run á kún ọ lọ́wọ́ o.
Ẹ ṣe àdúpẹ́. Ààrẹ ń gbọ́ yín. Èmi ni wọ́n sọ pé káàrẹ ó mú yẹn o.
Ààrẹ amúlùdùn.
Ẹ pé ọ̀dọ́ tó máa ṣe ohun tọ́dọ̀ ń fẹ́ o.
Níjẹmọ̀.
Èmi ni wọ́n fẹ́ kí ààrẹ Buhari ó sọ yẹn o.
Mo kí ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o.
Ẹ kú ojúmọ́ o. Táyé Tápà lórúkọ tèmi, ọmọ ìyẹlẹ́pà Mr Network láti Ìlàbẹ́òkúta. Ọlọ́run ní da Nàìjíríà rú lágbára Ọlọ́run. Ẹ àwọn bíi wọn ní àwọn àdúgbò lọ pa.
Lọ́wọ́ ẹ̀ ń bẹ̀ sílẹ̀.
Àwọn tó ń wọ agbébọn yìí, Ọlọ́run á máa bá a mú ọ lágbára lọ́run kọ́ jọ kọ́ máa pa ará ìlú tán, àwọn tó tún dáàbò bo àwọn fìjìláńtì lágbára Ọlọ́run. Ẹ̀mí ọ̀ ní já lójijì, Nàìjíríà ò ní dàrú o.
Àmín o.
À ń ṣàdúrà Ọlọ́run á dẹ̀ gbàdúrà lágbára Ọlọ́run. Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣe àdúpẹ́ o, Táyé Tápà.
Emmanuel Adémọlá, wọ́n ní ẹkú ètò, Mr Quality, ẹkú ètò Àyìnlá Ìgbà. Wọ́n ní ọpọlọ yín kò ní dàrú, àmín. Wọ́n ní orílẹ̀-èdè Nàìjíríà, àánú nìkan òun ni ká máa béèrè fún, nítorí pé àmọ́ nínú gbogbo àwọn tó fẹ́, ah, ok, Yorùbá yín yẹn. Ibrahim Salahudeen.
Ó rú ẹ lójú.
Ó sapá kan jà wọ́n ní. Dan Olú Ọ̀nàsọ̀yà, wọ́n ní ẹ káàárọ̀ Mr Quality àti Àyìnlá Ìgbà, ẹ kú iṣẹ́ takuntakun. Inú àwa ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń dùn gidigidi tí àjọ INEC bá lè rí i dájú pé èsì ìdìbò tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà dì, òun ni INEC gbé jáde. Thank you, òun ni wọ́n fi parí ẹ̀. Tòmí Tọ́pẹ́ Michael, àwọn náà ń gbóṣùbà kárí fún wa. Ẹ ṣé àdúpẹ́.
Kókó ni pé ká àkọ́kọ́ dìbò náà, ká wá wò bóyá INEC ò ní kà á. Ẹ ló, ẹ káàárọ̀ o.
Ẹ̀lú, ẹ káàárọ̀, kojúmọ́ o.
Yes sir.
Ọlọ́run kújẹ́ ká máa gbọ́dọ̀ yẹn ayọ̀.
Àmín.
Orúkọ tèmi lókun pat láti Ọ̀hándojaye. Lórí àwọn tó ń sọ pé wọ́n ṣàdúrà lórí president Bukura Musi ẹgbẹ́ 2023. Ọ̀rọ̀ jíjáde àṣẹ ti tẹ̀lé. Ọlọ́run lágbé ojú kìí ti Alukuran Kẹrim. Ojú òsì tí wà lẹ̀ Yorùbá o. Ẹ̀tọ́ ló ń fẹ́ lọ́nà máa yan ẹ̀kọ́ ètò.
Ẹ ṣé o, àdúpẹ́ o.
Ẹ̀jẹ̀ àti wẹ̀ tó wà ń bẹ̀.
Hello, ẹ mà kó ojúmọ́, ẹ káàárọ̀ o.
Hello.
Ẹ káàárọ̀. Ó wọ mute, ó wọ mute. Hello, ẹ káàárọ̀ o.
Tún ní ìwọlé. Hello.
Yes sir.
Hello, ẹ káàárọ̀.
Jáwé lómi, jáwé lómi.
Ojú òpó yẹn ń ríra wọn káfá.
Hello.
Ríra wọn káfá. Ẹ káàárọ̀.
Sà. Lágbára Ọlọ́run, ẹ ní mo lórí ọmọ yín o.
Àmín o.
Àmín, àmín.
Apẹja látòkè arẹ́gbẹ̀ẹ́. Bọ́lá ń bá ń jáyé lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, èrò àwa gúúsù lórí ẹ̀ tí wọ́n gbé ilẹ̀ Yorùbá lábímọ̀ kí wọ́n máa mú pẹ́sẹ̀ lágbára Ọlọ́run, Ọlọ́run Olódùmarè àwọn àti tí mò ń ṣe lágbára Ọlọ́run. Èrò tó bá ní lọ́kàn ìgbé àwọn nígbé kí ni ẹ̀ fún wa ń bí báyìí, Ọlọ́run á bá a dàrú tó láwa la ní nǹkan wa lágbára Ọlọ́run, Ọlọ́run á mú wa sí mùsẹ̀ lágbára Ọlọ́run. Ẹ ṣé.
Bàbá ní bọ́lá ń bá ń jáyé.
Ààrẹ náà ti sọ pé oyè wọn ní Ìjẹmọ̀ ló kàn. Àyìnlá náà ti sọ pé Ìjẹmọ̀ ló kàn.
Ìjẹmọ̀ ló kàn ní ètò ìlú.
Ìjẹmọ̀ ló kàn.
Inú ètò ìlú.
Ìbá ààrẹ ni, ìbá ààrẹ ni.
Hello, ẹ káàárọ̀.
Hello.
Hello, ẹ káàárọ̀.
Ó kọ yín.
Ẹ káàárọ̀.
Orúkọ tèmi Ọ̀nàrẹ́bù Ṣẹ́gun Ṣíndódó láti Ìjẹ̀jà. Nǹkan tí mo kàn mọ̀ ní pé gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tàmọ́sù gbé, ṣé ó pé káwọn èèyàn bá wọn ṣàdúrà yẹn, kò sí ohun tó tóbi tó gbàdúrà lọ o. Torí èmi gan ti fi lálàá pé nígbà tí Buhari máa fa èèyàn lẹ̀ bọ́, Amósù ló fa ilẹ̀, Ọlọ́run á dẹ̀jẹ̀ kó rí bí Ọlọ́run á gbà fún wọn o.
Joseph Alálà.
Ẹ pé tó.
Ìgbà wo lẹ tún di Joseph?
Joseph Sindodo, Joseph Sindodo Alálà. Ẹ wo, ẹ jẹ́ ká máa lọ lórí ètò lónìí.
Àwọn ti lálàá.
Tó bá dìrọ̀lẹ́ lórí ètò Ojú Abẹ, èmi àti yín á pàdé. Ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ògùn, òun náà la fẹ́ gbé sọ àti ẹgbẹ́ ti ẹ̀gbẹ́ náà, àwọn delegate tó cash out, báwo lọ̀rọ̀ wọn ṣe rí gan, ìyẹn la fẹ́ tẹnubọ̀ lẹ́nìí lórí ètò Ojú Abẹ.
Àyìnlá, Mo rí fídíò kan lórí Instagram lánàá. Kan ó fi owó ó fi rán aṣọ látòkè délẹ̀ báyìí.
Ó gbà tó pọ̀ jù.
Ké delegate ṣẹ̀ṣẹ̀ ti bùdó òdìbò dé.
Tówó bá pọ̀, ó fowó rẹ̀ tówó bá pọ̀, kí ló lówó ò lè fowó dá lára.
Mo tún rí kan, wọ́n fi ọmọ yẹn pé tó o bá lọ ilé ẹ̀kọ́ gíga fáfitì, pé course wo ló fẹ́ read? Ó ní, "I want to read a day."
How to become a delegate.
Ògùn ní wọ́n gbèpè ààrẹ, wọ́n gbèpè ààrẹ.
Lórí ètò nírọ̀lẹ́ òní, Honourable Moruf Ajíṣegírí tí wọ́n jẹ́ alága ìjọba àbílẹ̀ Àríwá Abẹ́òkúta nígbà kan, ògbóǹtarìgì olóṣèlú, àwọn náà ni wọ́n ń bọ̀ nírọ̀lẹ́ òní.
My God.
Bàbá fẹ́ tẹnu bọ̀rọ̀, ẹ pàdé wa tó bá dìrọ̀lẹ́ òní. Ẹ ṣeun o.
Aládùúgbò dọ́là, tá a bá pàdé lókè, á pàdé nsàlẹ̀. Ayọ̀mídìí Adétúnjì, Mr Quality, òun lórúkọ tèmi. International Radio Khalifa Thank you, thank you, thank you.
Ọlọ́mọ ṣíkà bàbá gbàdo ìjì mi ṣáni bàbá ọ̀bọ mo ní rògbò ṣáni bàbá gbí bàbá rèrè ká mọ̀ pa rèrè. Splash FM yìí ní bàbá wọn. Splash FM bàbá wọn. Àní Splash FM ní.